Ẹ káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ tẹ àwòrán tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, gbogbo bẹ́ẹ̀ tí rí ni wọ́n jẹ́ kó dé sétí ìgbọ́ yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Aláṣẹ Buhari ti sọ̀rọ̀ wípé òun ò mú ìlérí òun ṣẹ. Bákan náà ni Tinubu sọ̀rọ̀ nípa ètò ìdìbò ààrẹ tọdún 2023 léyìí tó ní òun sì ń ṣe ìwádìí lọ́wọ́. Àjọ DSS ti fi ọ̀rọ̀ léde fún àwọn agbésùmọ̀mí léyìí tí wọ́n sì ní kí wọ́n jáwọ́ kúrò nínú gbogbo ìwà ibi wọn tàbí kí ọwọ́ tẹ̀ wọ́n. Àwọn agbébọn náà ti ṣekú pa èèyàn mẹ́ta ní ìpínlẹ̀ Anambra. Àwọn ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ti gbé àwọn ẹ̀ka wọn kalẹ̀ ní ìlú Àbújá àti ìpínlẹ̀ Nasarawa, ìyẹn láwọn iléèwé sẹ́kọ́ndírì eléyìí tá a mọ̀ sí iléèwé girama. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Muhammadu Buhari ti ní orílẹ̀-èdè Nàìjíríà yóò tẹ̀lé gbogbo ẹ̀jẹ́ eléyìí tó ti ṣe fún àjọ ECOWAS àti àwọn ẹ̀ka tó rọ̀ mọ́ káàkiri. Aláṣẹ Buhari ló sọ̀rọ̀ ìdánilójú yìí ní ọjọ́ Ìṣẹ́gun ní ilé ìgbé ìjọba tó wà nílùú Àbújá nígbà tó ń gbàlejò àwọn ikọ̀ ìtanilólobó àti àwọn ikọ̀ ìwádìí ti àjọ ECOWAS léyìí tó léwájú, léyìí tí ẹni tó jẹ́ olùdarí ilé léwájú fún, ìyẹn Dókítà Sidi Mohammed Tunis, léyìí tó sì jẹ́ wípé ó wà nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ wọn buwọ́lù, ìyẹn Fẹ́mi Adésínà. Bákan náà ló fọrẹ́rẹ́ fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún fún wípé wọ́n gbìyànjú láti kún gbogbo ipò eléyìí tó wà nílẹ̀ látàrí ètò ìdìbò, léyìí tó sì jẹ́ wípé òun náà ní ó ràn wọ́n lọ́wọ́ wọnú ètò ìdìbò gbogbogbò fún gbogbo àwọn orílẹ̀-èdè tó wà káàkiri. Bákan náà ló ní nípa ti àtúnkọ́ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n kọ́ ní ìlú Àbújá, aláṣẹ Buhari ní ó tẹ́ òun lọ́rùn àti wípé bí gbogbo àwọn ẹgbẹ́ òun bí wọ́n ṣe ń ṣe òun náà ló di wípé ó tẹ́ alákòóso lọ́rùn, ètò sì ní wípé àwọn gbìyànjú láti gbóríyìn fún wọn tí wọ́n sì mú gbogbo ìlérí tí wọ́n ti ṣe sí ilé ìgbìmọ̀ aṣòfin ti ECOWAS ọ̀hún ṣẹ àti gbogbo àwọn ẹ̀ka tó rọ̀ mọ́. Ẹni tó jẹ́ olùdarí ilé ìgbìmọ̀ aṣòfin yẹn, Tunis náà ló sọ̀rọ̀ sí nípa ìjọba orílẹ̀-èdè àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìkọlù tó ń lọ káàkiri báyìí, léyìí tó sì ní orílẹ̀-èdè Nàìjíríà yóò padà borí gbogbo wàhálà yìí. Bẹ́ẹ̀ náà ló gbóríyìn fún ló gbóṣùbà fún orílẹ̀-èdè Nàìjíríà fún ipa ribiribi tó ṣe láti gbárùkù ti àjọ ọ̀hún pẹ̀lú ti ECOWAS. Nípa iná ló sì tún wá sọ fún wọn nípa ìpinnu láti ró àjọ ọ̀hún lágbára nípa yíyan àwọn òṣìṣẹ́ wọn léyìí tí wọ́n kójú òṣùwọ̀n láti ṣe iṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ẹni tó jẹ́ aṣáájú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Tinubu lánàá ló ti sọ̀rọ̀ wípé òun ti ń gbìyànjú láti ṣe àwọn ìwádìí tó tọ́ lórí ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Bákan náà ló ní òun ò ní já ẹnikẹ́ni tàbí ẹgbẹ́kẹ́gbẹ́ léyìí tí wọ́n bá rọ òun láti díje du ipò ààrẹ fún ọdún 2023 kulẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe lọ sọ̀rọ̀ nílùú Àbújá lẹ́yìn ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ ti Northern Alliance Committee. Bákan náà ló fi ọ̀rọ̀ wọn léde eléyìí tó sì ní gbogbo àwọn ìbéèrè àtàwọn tó yẹ kóun kàn sí tó jẹ́ ti àwọn tọ́rọ̀ kàn lẹ́ka òṣèlú náà lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ló ní òun gbọ́ ìpa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé bóun bá lè rí wípé òun gba ìkódàṣàkóso lọ́wọ́ aláṣẹ Muhammadu Buhari, léyìí tí Tinubu tó sọ̀rọ̀ òun tó lóun ò ní jẹ́ ẹnikẹ́ni kulẹ̀, ṣùgbọ́n òun gbìyànjú láti ṣe ìwádìí tó tó àtẹ́lẹ̀ tó yẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ àti àwọn tọ́rọ̀ kàn, léyìí tóun sì lérò pé nígbà tó bá yá òun ò jáde láti wá sọ èròǹgbà òun nípa dídíje du ipò ààrẹ lọ́dún 2023. Àjọ DSS lánàá ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì fi ojú di àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí, àwọn tó ń gbárùkù tì wọ́n àtàwọn ìwà àbàjẹ́ míì tí wọ́n ń da ìlú rú lórílẹ̀‐èdè Nàìjíríà.
léyìí tó sì rọ̀ wọ́n kí wọ́n tètè dáwọ́ ìbàjẹ́ dúró ní orílẹ̀-èdè yìí tàbí kí ọwọ́ tẹ̀ wọ́n. Àjọ ọ̀hún náà ló ṣèkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n ń gbé iṣẹ́ wọn káàkiri, léyìí tó sì ní wípé wọ́n ti kọjá àyè wọn báyìí nípa gbígbé òfin, nípa wíwu ìwà ìbàjẹ́, léyìí tí wọ́n sì ń mú òfin tí wọ́n fi sí ọwọ́ wọn láìsí tẹ̀lé òfin, tó sì ní bí wọ́n bá kọ̀ láti dá owó ìbàjẹ́ wọn, òun ò rí wípé wọ́n fojú kàtà òfin ọ̀hún. Ẹni tó jẹ́ agbẹnusọ àjọ DSS, Dókítà Peter Afunanya, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lákòókò ìpàdé àwọn oníròyìn àgbáyé ní orúkọ ẹni tó jẹ́ adarí àgbà àjọ ọ̀hún, Alhaji Yusuf Magaji Bichi, tó sì ṣèkìlọ̀ pé àjọ ọ̀hún ti yanjú gbogbo ọ̀rọ̀ báyìí láti rí wípé àwọn ò fi ọwọ́ mú ẹnikẹ́ni tó bá jà wà bàjẹ́ àbí adàlú lórílẹ̀‐èdè yìí, tí wọn ò sì ní wo ipò gíga bí ibikíbi tí onítọ̀hún bá lè wà. Bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ wípé gbogbo àwọn ẹnikẹ́ni tàbí gbẹ́kẹ́gbẹ́ tí wọ́n bá ń wá agbára káàkiri, léyìí tí wọ́n sì fẹ́ lágbára ọ̀hún láti fi ṣe àwọn èèyàn lọ́nà àbí àwọn orílẹ̀-èdè yìí, ni yóò di wípé wọ́n ò fi ọwọ́ òfin mú wọn tí wọ́n sì ní dá ẹnikẹ́ni sí. Bákan náà ló fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti lérò wípé agbára ń bẹ lọ́wọ́ wọn tí wọn ò sì fẹ́ bọ̀wọ̀ fún òfin orílẹ̀-èdè Nàìjíríà ni yóò di wípé ọwọ́ tẹ̀ wọ́n láìpẹ́, tí wọn ò sì ní fi ojú fo àṣìṣe wọn dá bó ti lè wù kó kéré tó. Àwọn agbébọn kan lánàá ni wọ́n ṣekú pa èèyàn mẹ́ta ní ìlú Awka, ìyẹn ní ìpínlẹ̀ Anambra. Ìkọlù yìí náà ló wáyé bí ẹnìkan àwọn tí wọ́n ní àwọn fẹ́ ṣe, àwọn tí wọ́n ń ṣe kẹ̀kẹ́ márúwá tí wọ́n ṣe ní àwọn òṣèfẹ̀hónúhàn lénìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n fọ ọ̀rọ̀ léde wípé èèyàn kan nínú àwọn mẹ́ta tó di wípé ẹni tó wa kẹ̀kẹ́ márúwá kan ṣekú pa, léyìí tí wọ́n sì ti pinnu wípé àwọn ò ṣe ìfẹ̀hónúhàn náà ló wá di nípa bó ti ní ṣe pẹ̀lú iye owó ìrúgọ́gọ́ owó eléyìí tí wọ́n lò láti fi wa kẹ̀kẹ́ márúwá, ìyẹn látọwọ́ àwọn tí wọ́n jẹ́ aṣáájú wọn. Èèyàn mẹ́ta yìí náà ní ìbọn bá ní agbègbè Nnamdi Azikiwe University. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Ikenga Tochukwu, ní ó dáhùn ìpè nígbà tí wọ́n pè é, ṣùgbọ́n tí ọ̀gá ọlọ́pàá kan léyìí tí kò fi orúkọ ara ẹ̀ léde náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, tó sì ní ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni bó ti di wípé ọ̀rọ̀ ọ̀hún ti jẹ́ ti àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Bẹ́ẹ̀ náà ló ní iléeṣẹ́ ọlọ́pàá ti ń gbìyànjú láti wá gbogbo ọ̀nà tí wọ́n gbà fi rọwọ́ tó gbogbo àwọn tí wọ́n ń da ìlú rú, tí wọ́n sì ti lọ kó àwọn èèyàn wọn láti bẹ̀rẹ̀ ìwádìí láti lè mọ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ káàkiri. Nípa ikú tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tó jẹ́ ti akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Dowen ní ìlú Èkó, ìyẹn Sylvester Oromoni, àti àwọn ẹ̀sùn tí wọ́n fi ń kàn káàkiri léyìí tó jẹ́ ẹ̀sùn àwọn ẹgbẹ́ òkùnkùn tó ń lọ láwọn ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì náà ni ìwádìí wa filẹ̀ báyìí fi lélẹ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ti wà láwọn ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì káàkiri, ìyẹn ní gbogbo àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Nasarawa àti olú ilẹ̀ wa Àbújá. Arákùnrin Oromoni yìí, níbi tó ti ń pọ̀ kàkà ikú náà, ló fi ẹ̀sùn kan àwọn akẹ́kọ̀ọ́ kan wípé wọ́n lù òun níbi tí wọ́n ti ń gbìyànjú láti tó òun wọnú ẹgbẹ́ òkùnkùn wọn, léyìí tí ọ̀rọ̀ ọ̀hún sì wá fà á tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fífi ìdí bí ọwọ́ ti tẹ àwọn mẹ́ta múlẹ̀, ìyẹn àwọn mẹ́ta tí akẹ́kọ̀ọ́ ọ̀hún tó jẹ́ olóògbé mẹ́nubà. Nígbà tí ọ̀rọ̀ tí akẹ́kọ̀ọ́ ọ̀hún náà lọ báyìí náà ni ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tí ń lọ káàkiri àwọn iléèwé nípa àwọn tí wọ́n jẹ́ òkùnkùn àtàwọn tí wọ́n ń hùwà ìbàjẹ́. Bákan náà ni ẹnìkan fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ gíga ni wọ́n gbìyànjú láti tàn àwọn tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndìrì jẹ́ kí wọ́n lè darapọ̀ mọ́ òkùnkùn, léyìí sì fà á tí wọ́n fi ní ẹ̀ka wọn káàkiri àwọn ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndìrì. Bẹ́ẹ̀ náà ni wọ́n gba àwọn òbí nímọ̀ràn láti rí i pé wọ́n kọ́ ọmọ wọn dáadáa kí wọ́n lè bá yàgò fún wíwù ìwà ìbàjẹ́ àbí àwọn ìwà tó tún lè di wípé ó ń da ìlú rú lọ́jọ́ ọ̀la. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé aláṣẹ Buhari ní òun ò mú ìlérí òun ṣẹ. Bákan náà làwọn wá sétí ìgbọ̀nyín nípa ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Tinubu ní òun sì ń ṣe ìwádìí lọ́wọ́ lọ́wọ́ àwọn tọ́rọ̀ kàn. Àjọ DSS ti fi ọ̀rọ̀ léde fún gbogbo àwọn agbésùnmọ̀mí àtàwọn agbárùkù tiwọn, tí wọ́n sì ti ṣèkìlọ̀ fún wọn wípé kí wọ́n yàgò fún ìwà ìbàjẹ́ tàbí kí wọ́n fojú kátà òfin. Àwọn agbébọn ni wọ́n ṣekú pa èèyàn mẹ́ta ní ìpínlẹ̀ Anambra. Bẹ́ẹ̀ náà làwọn wá sétí ìgbọ̀nyín wípé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn káàkiri ni wọ́n ti ń ṣe ìdásílẹ̀ ẹ̀ka wọn láwọn ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì, pàápàá àwọn ilé ẹ̀kọ́ tó wà ní ìlú Àbújá àti ìpínlẹ̀ Nasarawa. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, bákan náà lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí ìrọ̀lẹ́ táwọn máa pàdé lórí ìròyìn àgbáyé, Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ẹ káàsán, ẹ kú kalẹ̀.